Bàbá fẹ́ o, àwọn ni. Àwọn ni bàbá fẹ́ o, àwọn ni. Àwọn ni bàbá fẹ́ o, àwọn ni. Àwọn tó kọ́ ilé wọn sórí àpáta Jésù. Àwọn ni bàbá fẹ́ o, àwọn ni. Àwọn bíi Pítà o, àwọn ni. Àwọn bíi Énọ́kù, àwọn ni. Àwọn tó kọ́ ilé wọn sórí àpáta Jésù. Àwọn ni bàbá fẹ́ o, àwọn ni. Àwọn ni bàbá fẹ́ o, àwọn ni. Àwọn ni bàbá fẹ́ o, àwọn ni. Àwọn tó kọ́ ilé wọn sórí àpáta Jésù. Àwọn ni bàbá fẹ́ o, àwọn ni. Bàtí Gòláyà ti pẹ̀gàn Dáfídì. Kò mọ̀ gbogbo Ọlọ́run ló pè níjà. Èṣù wí ní ti ọkàn mi pé ìrànlọ́wọ́ kò sí fún mi. Ṣùgbọ́n mo mọ̀ ọba tó gbèjà mi ojú wọn. Ọba tó gbèjà mi ojú wọn. Kìnìún dìde, ìkókò dìde, wọ́n dẹ́rù bọkàn mi lórí asán. Ẹ̀rù kò bà mí, mo mọ̀ ọba tó gbèjà mi ojú wọn. Ọba tó gbèjà Èsìkáyà, tó pa Sẹnakérúbù, agbèmí níjà. Mo mọ̀ ọba tó gbèjà mi ojú wọn. Mo mọ̀ ọba tó gbèjà mi ojú wọn. Kìnìún Júdà, gbogbo Dáfídì, tí a bí ní Jùdíà, ń bá mi gbé. Ẹ̀rù kò bà mí, mo mọ̀ ọba tó gbèjà mi ojú wọn. Mo mọ̀ ọba tó gbèjà mi ojú wọn. Mojúbà ìpè àwọn tọ́lọ́run ti lò ṣáájú wa. Mojúbà ìpè àwọn tọ́lọ́run ti lò ṣáájú wa. Rẹ̀mí lẹ́kún mojúbà rẹ o. Ọmọ Dáfídì mojúbà rẹ o. Ìwọ tí Ọlọ́run lò láti ṣí ọ̀nà ayọ̀ fún bára mi. Kùtùkùtù òwúrọ̀ mi ni mo ti bẹ Olúwa. Pé kò rí mi má ṣe gbà bọ́dí o. Àwọn tí ń pa kádàrádà, wọ́n má lè rí mi gbé ṣe.
sàn mí jọ òwúrọ̀ mi o. Kùtùkùtù bàbá, kùtùkùtù òwúrọ̀ mi, ni mo ti bẹ̀ Olúwa. Wípé ó pé kò ní máa lè bá bọ́ bí. Àwọn tí pa kádàrá, wọ́n máa lè rí mi gbé ṣe. Ó kàlá sọ mí jọ òwúrọ̀ mi o. Bàtà bá jọ gẹ̀dẹ̀ dúdú, ayé kìí rí ni. Bàtà bá jọ gẹ̀dẹ̀ tó pọ́n, ìgbà yìí ní ìjáde. Olùṣọ́ àgùntàn mi, má gbàgbé mi ṣàjò, jẹ́ kékeré ayọ̀ délé o. Kùtùkùtù bàbá, kùtùkùtù òwúrọ̀ mi, ni mo ti bẹ̀ Olúwa. Wípé ó pé kò ní ní máa ṣe bàbá kí. Ọjọ́ alẹ́ mi á dára. Àwọn tí ń pa kádàrá, wọ́n máa ń lè rí mi gbé ṣe. Ó alẹ́ mi yóò rọ̀ mí o. Ogunlé o, ogunlé o, ogunlé o, wẹ́rẹ́ bá mi jà. Ogunlé o, ogunlé o, ogunlé o, wẹ́rẹ́ bá mi jà. Ó lẹ́lòmíràn sínú oko. Ó lẹ́lò.
Ayérayé Ọlọ́run ìyanu ìjìnlẹ̀ fẹ́ ọmọ mi rí. Adúpẹ́ ayìn agbẹ́ọ̀gá ní tó ṣe tánu ẹ dúró láéláé. Bàbá gbọ́ ọpẹ́ wa, bàbá gba ẹ̀yìn wa, a ó máa yàn títí láéláé. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lájẹjọ dídí wákàtí ọ̀wọ̀ yìí, ọba tó dá wa sí, ọba tó pa wá mọ́, ọba tó fún wa lóore ọ̀fẹ́ láti rí ìmọ́lẹ̀ ọjọ́ èní, ọba tó wà pẹ̀lú wa, ọba tí ò jẹ́ kí wọ́n fẹ́ lòmíràn ṣe wá, èyí tí ò jẹ́ kó rí wa kó gbàbọ̀dé, tí ò jórí fún wa bí àwọn èṣù àti ọ̀tá ṣe fẹ́. Àmọ́ lóore o, Jésù gbọ́ pẹ́ wa. Àmín lórúkọ Jésù Kristi. Ohun Olúwa náà rí látẹnu ìyá àdúrà abániṣe JP, èyí tó wá láti ilé ìjọsìn wa, Ìjọ Ṣẹ́gun ní Tèmi Ilẹ̀ Àánú, tó ń wá tó ń jáde láti iléeṣẹ́ ìbílẹ̀ rédíò Nàìjíríà, tí wọ́n parapọ̀ mọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tẹlifíṣọ̀n ní ìlú UK. Lórúkọ Jésù, ọfọ̀ tá ò ní bà wá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá mọ̀mọ́ tí wọ́n bá mi ṣe àrẹ, bá mi tún ṣe àrẹ. Ohun kan tá a lè ṣe fún ìyá yẹn nìyẹn láti lè fi ran ìpè àti iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́. Ẹ bá mi ṣe àrẹ fún gbogbo àwọn èèyàn wa kí wọ́n ṣe kíni, kí wọ́n darapọ̀ mọ́ wa. Mọ́mì mi Odùwálé, Odùwọlé Ẹ̀bùn Olúwa, mò ń retí yín. Mọ́mì mi Odùwọlé Ẹ̀bùn Olúwa láti ìlú Amẹ́ríkà, mò ń retí yín. Mọ́mì mi Ọláyẹmí Adébọ̀wálé, mò ń retí ẹ̀yin náà tó jọ mẹ́ta mà láti ìlú Australia, mò ń retí yín mà. Mò ń retí bàbá mi náà Adébáyọ̀ Adéwùmí ní ìlú Dubai níbẹ̀ yẹn. Lórúkọ Jésù Kristi, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi pè wọ́n lórúkọ Jésù. Àtàwọn silent listener, ètò yẹ pé wọn kì í sọ orúkọ ṣùgbọ́n tí wọ́n máa fi ẹ̀mí bá wa lọ, àwọn ìránṣẹ́ Ọlọ́run ńláńlá àti àwọn ènìyàn kàkàkàkà, bàbá mi, daddy mi, mummy mi nínú Olúwa, daddy mi, brother mi, ó yẹ darapọ̀ mọ́ ètò tí ọ̀sán yìí, nítorí pé kí ni, a ó rí ọwọ́ Ọlọ́run. Ètò náà ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ìwé ìjẹ́jọ́ là ń dágbére ẹ̀rí oṣù náà ṣe kí ni, ó ti ń lọ. Òní ní ọjọ́ 16, which is 16 nínú oṣù kẹfà 2022. Ẹ̀rí pé oṣù eléyìí náà tó ti lọ, ó ti kọjá ìdajì báyẹn. Mo ní ìgbàgbọ́ pé ohun tí èmi àti yín lé láti ọdún tó kọjá yẹn, Tá àti ìrìgbà tí ètí tẹ̀ wá lọ́wọ́, Ọlọ́run á ṣàkójọ rẹ̀ fún wa ní ọdún yìí, torí ọdún àkójọ ló pe léyìí, ọdún tó ṣe rere nínú ayé àwọn kan, bẹ́ẹ̀ náà ni yóò ṣe ṣe rere nínú ayé mi àti ẹ̀yin. Ẹ bá mi share rẹ̀ fún gbogbo àwọn mọ̀mọ́ mọ̀mọ́ mi kí wọ́n ṣe kí ni, kí wọ́n darapọ̀ mọ́ wa lórí ètò Ohùn Olúwa tó mọ́ wá láti ilé ìjọsìn wa, Ìjọ Ṣẹ́gun Tèmi Ilẹ̀ Àánú ní ìlú Nàìjíríà níbí. Kí ló tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ní ọ̀sán yìí? Òun náà ni ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run. Wọ́n ní ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ẹni tí ò bá bẹ̀rù Ọlọ́run kò lè bẹ̀rù ènìyàn gan. Òun gan dẹ̀ sọ pé ká kọ́kọ́ lọ bẹ̀rù ara wa. Òun náà ní kẹ́ kọ́kọ́ lọ bẹ̀rù ara yín, ẹ kọ́kọ́ sákàkà ara yín kẹ́ ẹ tó bẹ̀rù òun, torí pé kíni? Òun ti dá wa, ó ti dá wa sí inú ayé náà. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Olúwa, àwọn Yorùbá tiẹ̀ mọ̀ ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Tí èèyàn bá bẹ̀rù Ọlọ́run, á gbọ́n ṣáṣá, torí pé kíni? Ohun tí ò bá yẹ kó ṣe kò ní ṣe. Ohun tó bá yẹ kó ṣe yẹn gangan ìní ó ṣe, tó mọ̀ wípé ìbẹ̀rù Ọlọ́run ó wà ní ọkàn àyà òun. Ṣẹ́rẹ́ ẹni tí ò bá bẹ̀rù Ọlọ́run, kò sí ohun tí ò lè ṣe, kò sí ìwà tí ò lè wù, kò sí ohun tí ò lè sọ, kódà kò sí ohun tí ò lè jẹ, kò sí ìwà tí ò lè wù láàrin ẹbí, láàrin ará, nínú ìgbìmọ̀. Kò sí tí ẹni tí ò bẹ̀rù Ọlọ́run ò lè ṣe. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ẹ àti ẹ̀rí ìbẹ̀rù Ọlọ́run yẹn náà nínú ìwé Bíbélì wa. Ká wo ohun tó wà níbẹ̀. Ẹ bá mi lọ wo ìwé Psalm 128 verses 1 to 6 rẹ̀. A ó gbọ́ bí Ọlọ́run ṣe sọ pé ìbẹ̀rù Olúwa ó ń bẹ níbẹ̀. Bí èèyàn bá bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run á guide ẹ̀, á guide ilé rẹ̀, á guide àwọn ọmọ, torí pé kí ni? Ó mọ̀ pé ó bẹ̀rù òun. Ṣe tá bá bẹ̀rù Ọlọ́run, kò sí ohunkóhun tí ènìyàn lè dojú rẹ̀ kọ wá tí yóò ṣe wá níbi, nítorí pé kí ni? A bẹ̀rù Ọlọ́run, a dẹ̀ ń rìn ní ọ̀nà rẹ̀, a kọ́wọ́ bọ ẹ̀ṣẹ̀ rẹ̀, a kọ́wọ́ bọ ìjìyà rẹ̀, a kọ́wọ́ bọ ohun tó lòun ò fẹ́, a ṣe tá a bá ti ṣe. Ṣe rí ohun tí ọ̀tá àbí ènìyàn àbí ìkà bí ohun tí ẹlẹ́rò ibi tó wù kó lè máa rò sí wa yóò ṣe kí ni? Yóò di asán. Bẹ́ẹ̀ ni, yóò di asán. Ṣe rí ìwé Jeremáyà náà sọ wípé ẹni tó bá bẹ̀rù Ọlọ́run, Jeremiah 1:8, wípé òun bẹ pẹ̀lú rẹ̀, kò sí ohun ìjà kan tí a lè dojú rẹ̀ kọ́ tí yóò ṣe kíni, tí yóò pa á lára. Ìwé Jeremiah 1:8 náà sọ pé ẹni tó bá bẹ̀rù Ọlọ́run, kò sí ohun ìjà kan tí a lè kọjú sí tí yóò ṣe kíni, tí yóò pa á lára. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n ìwà ń bẹ nínú àwọn ènìyàn tí ò ní ìbẹ̀rù Ọlọ́run, tí wọ́n ń hu ìwà tiwọn, tí wọ́n ń hu ìwà asán, tí wọ́n ń hu ìwà ìkà, tí wọ́n ń hu ìwà kò sẹ́ni tó lè mú mi, ohun tí n bá ṣe àṣegbé ni. Ẹ jẹ́ mọ̀ pé kò sí àṣegbé kankan nígbà tí Ọlọ́run ti sọ pé òun ò bímọ, ṣùgbọ́n àwọn ọmọ kan ṣoṣo tó bí náà ní ẹ̀san. Ó lóun yóò san fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ bá ti rí. Ìbá ṣe rere ni, ìbá ṣe ibi ni, ìbá ṣe ìwà ìkà, ìbá ṣe kẹ́ni mọ́ni tàbí ìwà búburú tí ènìyàn bá wù sí ọmọnìkejì rẹ̀, ó lóun Ọlọ́run ẹ̀san ni òun, torí pé kí ni? Ọlọ́run òwú ni. Kò sí ohun tí èèyàn lè ṣe fún ọmọnìkejì ẹ̀ tó fi pa lára tí Ọlọ́run ò ní gba ẹ̀san rẹ̀ lára rẹ̀, tó ti ní òun ni Ọlọ́run ẹ̀san. Kódà ó máa béèrè ẹ̀san bàbá, ẹ̀san ìyá lára ọmọ láti ìran dé ìran bí ìpele mẹ́rin. Ṣẹ́rí pó ga? Lórúkọ Jésù, ẹ jẹ́ ká ní ìbẹ̀rù Olúwa ní ọkàn wa. Ẹ jẹ́ kí ìbẹ̀rù Olúwa kó máa tẹ̀lé ìrìn àjò wa. Ẹ jẹ́ kí ìbẹ̀rù Olúwa kó máa ṣe kíni, kó máa wà ní ọkàn àyà wa láti lè sọ pé a ò ní ṣe ibi, a ò ní hùwà ibi, ibi ò ní wá sí ọkàn tí àwa náà nígbà tá a bá ti hùwà ibi, tá a ní ìbẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n àwọn kan wà ní orílẹ̀-èdè nínú ayé yìí, káàkiri ni wọ́n wà, wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run rárá. Kò sí ìbẹ̀rù Ọlọ́run ní ọkàn àyà wọn. Wọ́n ń tẹ ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀, wọ́n ń pa ènìyàn, wọ́n ń hùwà ipá, wọ́n ń hùwà agbára èyí tí Ọlọ́run ò fẹ́, wọ́n ń wù ú. Ó ní èmi ń bọ̀ kankan, èrè mi bẹ pẹ̀lú mi láti san án fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ bá ṣe rí. Ìbá ṣe rere ni, ìbá ṣe ibi. Wọ́n rò pé ò ní gbẹ̀san, wàá gbẹ̀san yẹn kó o tó kù nínú ayé yìí. Kò sí ọ̀nà tó fi ní gbà. Ẹ jẹ́ ká ní ìbẹ̀rù Olúwa ní ọkàn àyà wa. Ẹ jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó máa ṣe kíni, kó máa ró ní ọkàn àyà wa, kó máa fún wa ní ìrántí pé ah, Olúwa mọ̀ lóhun ẹ̀san lọ ní òun.
Ẹ wo ohun tó ń bẹ nínú ayé káàkiri àgbáláyé nísinsìnyí. Irú ìran wo la mọ̀ tó ṣe ẹ̀ṣẹ̀? Irú ìran wo la mọ̀ tó hu ìwà ibi tí ìtàjẹ̀sílẹ̀ fi pọ̀ tó yìí? Irú ènìyàn wo la mọ̀ pé ó hu ìwà ìkà tí ìwà ibi fi pọ̀ tó yìí? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ nínú ayé náà, síbẹ̀ pẹ̀lú gbogbo bó ṣe ń rí náà, kò tún sí ìbẹ̀rù Ọlọ́run ní ọkàn àyà àwọn èèyàn yìí. Tí ò bá sì sí ìbẹ̀rù Ọlọ́run lákàn àyè èèyàn, kò sí tí ò lè ṣe, kò sí ìwà tí ò lè wù, kò sí ọ̀rọ̀ tí ò lè sọ. Ẹ jẹ́ ká ní ìbẹ̀rù Olúwa ní ọkàn àyà wa, nítorí pé kí ni ó ní? Èmi bọ̀ kánkán, èrè mi bẹ pẹ̀lú mi láti san án fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ bá ti rí. Bó bá jẹ́ rere ló bá mọ̀ ṣe, tí ìbẹ̀rù Ọlọ́run jẹ́ kó o ní rere lọ́kàn láti máa ṣe fún ènìyàn, wàá gba rere. Bẹ́ẹ̀ ni, tó bá dẹ̀ jẹ́ ìwà ìkà ni ló bá ní lọ́kàn láti máa ṣe fún ènìyàn, wàá gba ìwà ìkà rẹ. Tó bá jẹ́ pé ìwà ipá àti agbára, ohun tí ì ṣe tèmi màá gbà má tèmi, ogun ológun tí kì í ṣe tèmi màá gbà má tèmi, agbára tí ń bẹ lọ́wọ́ mi láti fi ìyà jẹ̀yàn màá dẹ̀ fi ìyà jẹ gbé. Kò sí àṣegbé mọ́mì, dáàdì mi, kò sí àṣegbé sà, nítorí pé kí ni? Ó gba ẹ̀san rẹ kó o tó kù ní ayé. Ṣe pé kò yẹ kí èèyàn kó wá dáná dẹ́ sílẹ̀ fún àwọn ọmọ? Ṣùgbọ́n àwọn tó ń hùwà ipá àti agbára yìí, tí wọ́n ń hu ìwà ìkà, tí wọ́n ń hu ìtàjẹ̀ sílẹ̀, wọ́n ń ṣe é pamọ́ ni. Nígbà tí òṣùwọ̀n ní bá kún, tó bá pé, Ọlọ́run á wá dé pẹ̀lú ọwọ́ agbára sínú ayé tiwọn náà. Lórúkọ Jésù Kristi, ìwà agbára èyí tí ọ̀tá ń wù káàkiri yẹn, wọn ò ní wúlé mi àti yín lórí. Ẹ jẹ́ ká ní ìbẹ̀rù Ọlọ́run ní ọkàn àyà wa. Ẹ jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó máa fún wa ní àláàtì pé, ah, tí n bá ṣe kíní, níbo ni màá bá já? Tí n bá wu ìwà, níbo ni màá bá rìsọ́ọ̀tì ẹ̀ sí? Irú èsì wo ni màá gbà pẹ̀lú ìwà tí mò ń wù yìí? Ṣùgbọ́n ní ọwọ́lọ́wọ́, ní ohun tó wà nínú ayé yìí, ẹ̀mí èṣù ti gbàkóso. Ó ṣe kí ni? Ó gbàkóso orílẹ̀-èdè. Àfàwa la máa fi àdúrà ran ìgbà àti àkókò wa lọ́wọ́ kí Olúwa kó já orílẹ̀-èdè tiwa gbà lọ́wọ́ àkóso ẹ̀mí àìmọ́ àti ẹ̀mí òkùnkùn tí wọ́n fẹ́ máa gba gbogbo ayé kan yìí. Ṣùgbọ́n èmi àti yín, ẹ jẹ́ ká ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn àyà wa nípa ìṣe àti ìwà wa, nípa ìsọ̀rọ̀ sí. Máa jẹ́jẹ́ tí ó yẹ kó o máa bá tiẹ̀ lọ yẹn, máa rọra bá tiẹ̀ lọ. Béèyàn bá lòun ní agbára láti lè lò lé ọ lórí, jẹ́ kó lò ó, jẹ́ kó lò ó. Tó bá ní agbára láti lè lò lé ọ lórí, jẹ́ kó lò ó. Ọlọ́run náà ń bọ̀ tí ó ní ẹnìkan rèé kó lo agbára tí ó lò lé ẹ lórí yẹn, kó lò ó times 50 lé òun náà lórí. Torí Ọlọ́run ò dárí ẹ̀ṣẹ̀ ìwà téèyàn bá wù, kò dárí ẹ̀jẹ̀ rárá, yóò gbà á sá ni. Lórúkọ Jésù, àtèmi àti yín, ibi ò ní ṣẹlẹ̀ ní àkàtà wa. Ẹ jẹ́ ká lọ nínú àdúrà, ẹ jẹ́ lọ sọ fún Ọlọ́run, ẹ̀mí mọ́ dáríjì mí. Tá a bá rí agbára ẹ̀ṣẹ̀ tó wà ní ìkáwọ́ mi, èyí tí ò mú mi bẹ̀rù rẹ, tó jẹ́ kí n wà tí ò tọ́ ní àkókò kan, Olúwa dárí ẹ̀jì mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù Kristi, gbogbo ìwà ìṣedédé èyí tí ò mú mi bẹ̀rù rẹ láti wùwà kan, ìwà tí ẹ ti wù tó yẹ pé kò jẹ́ kí ẹ kẹ́ ẹ mọ̀ wípé ìwà tí ò tọ́ ni, Ọlọ́run kó dáríjì. Bàbá dáríjì, ọmọ dáríjì, ẹ̀mọ́ dáríjì yín ní wákàtí. Olúwa kó mú ẹ̀ṣẹ̀ náà kó nu ayé yín. Daddy, mummy, lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù Kristi, ó yá kẹ́ ẹ gba ìtúsílẹ̀ ẹ̀ṣẹ̀ náà ní wákàtí ọ̀wọ̀. Olúwa kó dáríjì yín, kó mú yín kó nu ẹ̀ṣẹ̀ náà. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ó yẹ já sọ fún Ọlọ́run, ẹ̀mí mọ́ gbà mí lọ́wọ́ ẹ̀mí amúnidẹ́ṣẹ̀, ẹ̀mí mọ́ gbà mí lọ́wọ́ ẹ̀mí amúnidẹ́ṣẹ̀ tó lè má jẹ́ kí ojú àánú àti ìbẹ̀rù rẹ kó wá sí ara mi. Olúwa dáríjì mi. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Bàbá o, ẹ̀mí mọ́ kó dáríjì wá gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kẹ́yà ní ìbẹ̀rù rẹ lọ́wọ́lọ́wọ́ tó wà ní ìkáwọ́ wa. Ọlọ́run gbà kúrò ní ọwọ́ wa. Ó yá fi ìbẹ̀rù rẹ sí ọkàn àyà wa. Ó yá ràn wá lọ́wọ́, ó yá ṣàánú fún wa. A ó yìn ọ́, a ó gbé ọ ga. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Daddy, mummy, ẹ gbọ́rọ̀ lẹ́nu mi. Ẹ já sọ fún Ọlọ́run, Ọlọ́run gbà mí lọ́wọ́ kòtò àṣírí tí ọ̀tá gbẹ́ sí iwájú mi, tí wọ́n ní kí n máa ṣẹ́ bí erin, kí n máa dá sí, kí n máa jẹ́jẹ́ ìlérí. Lórúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú, ó yá já ayé mi gbà kúrò lọ́wọ́ rẹ̀. Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi, gbogbo kòtò àṣeyọrí yẹn, Gbogbo kòtò àgbà náà àti ìfòró èyí tí ọ̀tá àti ìkà gbé sí iwájú yín, tó lè ní kẹ́ ẹ máa pawó, kẹ́ ẹ máa dà sí, tó sọ di apẹ̀rẹ̀ sínú ayé yín. Màmí, daddy, lórúkọ Jésù Kristi, Ọlọ́run májẹ̀mú kó já ayé yín gbà kúrò lọ́wọ́ wọn. Bàbá o, ó yá kó já ayé yín gbà kúrò lọ́wọ́ wọn. Gbogbo tí ṣe kòtò àṣírí yẹn lọ́wọ́lọ́wọ́, ní orúkọ Jésù Kristi, Olúwa kó já ayé yín gbà lónìí ní orúkọ Jésù. Olúwa kó fà yín jáde, ó yá kó mú yín lọ síbi ìbùkún yín wà. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹja tó gbàdúrà, ẹja sọ fún Ọlọ́run ẹ̀mí mímọ́ ọba tó pọ̀ nípa àti agbára. Gbogbo ẹ̀mí tó máa fi gíngí wá ọmọ ológo kiri láti lè bá yí ọmọ ológo jẹ́, Ọlọ́run bá mi fọ́ gíngí wọn ní wákàtí ọ̀wẹ́. Gíngí tí wọ́n fi máa mọ́nítọ̀ ọmọ ológo tí wọ́n jẹ́ kọ́ rí ògo lò, tọ́jà pé yóò fojú kan ògo ṣùgbọ́n kò ní rí lò, lórúkọ Jésù, Olúwa kó jẹ́ ayé ńgbà kó lọ́wọ́. Ìgbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù Kristi. Bàbá, bàbá o, Ọlọ́run májẹ̀mú o, gbogbo gíngí tí máa ń rí ọmọ ológo ní ìdílé yín yẹn, tó yẹ pé ó sì ń dé ìlú èyìnbó ṣùgbọ́n kò jẹ́ ká rí àkójọ pẹ̀, ní orúkọ Jésù, Ọlọ́run kó jẹ́ ayé yín gbà. Gbogbo gíngí ibi èyí tí ọ̀tá àti ìkà tí wọ́n ń lò láti máa fi wọ́ ọmọ ológo kiri, láti lè máa fi dọ̀nà ológo rú, láti lè máa bá yé ọmọ ológo jẹ́, lọ́sẹ̀, lóṣù, lọ́sẹ̀, ní orúkọ Jésù, Olúwa kó já ayé yín gbà. Mummy, daddy, brother, sister, lórúkọ Jésù, Olúwa yóò já ayé yín gbà. Gbogbo gígí àṣírí, gbogbo gígí àfàtó èyí tí wọ́n fi máa ń nítọ̀ ọmọ ológo yín, tí wọ́n ní kẹ́ máa ṣiṣẹ́ bí erin, kẹ́ máa jìyà lírí, tí wọ́n ní bẹ́ẹ̀ bá ti ń pawó níbi tẹ́ máa kó sílẹ̀, nítorí pé kíni àwọn yóò dé wàhálà àti ìdààmú sí ọ̀nà yín lọ́wọ́lọ́wọ́, ní orúkọ Jésù, Olúwa bu náà lù gbogbo agbára náà ní orúkọ Jésù, ó yá kó gbèrè tìjú. Mummy, daddy, lórúkọ Jésù, Olúwa kó já ayé yín gbà kúrò. Gbogbo gíngí ibi wọn ní orúkọ Jésù, Olúwa kó bù fọ́jú lù wọ́n. Bẹ́ẹ̀ ni yóò rè. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́nu mi, daddy, mummy, brother, sister. Ẹ já sọ fún Ọlọ́run. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́nu mi pé àníṣẹ́ ẹni tó ní wọn ò ní rọ́nà lọ, ẹni tó ní wọn ò ní rọ́wọ́ mú, ẹni tó ní wọn ò ní ráyè mi lò lónìí, ní orúkọ Jésù, Olúwa fi kú òjijì bí ayé rẹ̀ wọ. Gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Daddy, mummy, brother, sister, lórúkọ Jésù, gbogbo ẹni tó lẹ̀ ní ráyè yín lò, mummy mi, ẹ káàbọ̀. Mummy mi Ọláyẹmí, mo kí yín káàbọ̀ láti ìlú Australia. Lórúkọ Jésù, ẹ ó rí ògo yín lò. Ohun tó yẹ ayé yín, lórúkọ Jésù, lọ yóò fi lè yín lọ́wọ́. Ẹ já sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀mí tó ní bẹ́ẹ̀ ṣe lọ lẹ́ ò ṣe bọ̀ yẹn, Ọlọ́run májẹ̀mú, Olúwa fi kú òjijì bí ayé rẹ̀ wẹ́. Gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù Kristi. Mummy mi, daddy, brother, sister, gbogbo ẹ̀mí tó fi kú àbí ìdààmú àbí tó ní bẹ́ẹ̀ ṣe lọ lẹ́ ò ṣe bọ̀ sí ìlú bíi tẹ́ wà ní lọ́wọ́lọ́wọ́, ní orúkọ Jésù, Olúwa kó túfọ̀ rẹ̀. Ọlọ́run májẹ̀mú, ó yá kí wọ́n túfọ̀ rẹ̀, kí wọ́n túfọ̀ rẹ̀, kó kìkì rẹ̀ kàn wá bá yín. Gbogbo ẹni náà ní wákàtí ọ̀, ní orúkọ Jésù, Olúwa kó ṣe lọ́wọ́ sẹ́. Tẹ́ ẹ bá dé, ní orúkọ Jésù, ẹ ò ní dé bá gbogbo tó rò mọ́ ìrìn àjò ayé yín yẹn wípé bẹ́ẹ̀ ṣe lọ lẹ́sẹ̀ ìpàdé, lórúkọ Jésù, Olúwa fi kú àjèjì bẹ́ ayé rẹ̀ wò. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mummy, ẹ gbọ́rọ̀ yìí lẹ́nu mi. Daddy, ẹ gbọ́rọ̀ yìí lẹ́nu mi. Brother, sister, ẹ gbọ́rọ̀ yìí lẹ́nu mi. Ẹ já sọ fún Ọlọ́run, gbogbo ẹni tó ní wàhálà tí mo ṣe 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 lọ́mọ mi náà yóò tó kò sí, wípé òun ò ní jọ́nu mọ̀ mí ọ̀rọ̀ náà lọ. Bí mo ṣe ń yọ ẹsẹ̀ rẹ̀ kúrò níbì kan ló tún kẹsẹ̀ rẹ̀ bọ̀ bùnmí, tó lọ́mọ mi ò ní ní ìsinmi tàbí kò ní ní ìfọ̀kànbalẹ̀ tàbí pọ́njẹ alẹ́ ò ní tọ́ sí mi lọ́wọ́lọ́wọ́, ní orúkọ Jésù, mi ò fẹ́ mẹni tó wù kó jẹ́, lórúkọ Jésù, ó yá kó fi kú òjijì bí ayé rẹ̀ wọ. Gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù Kristi. Gbogbo ẹ tó níbẹ̀ ṣe ṣiṣẹ́ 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 wípé ọmọ tó dé, òun náà tó kọ̀tínú rẹ̀ ni, tó yẹ pé bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà tó lórí ọmọ yẹn, síbẹ̀síbẹ̀ kò fẹ́ gba ahọ́n yín. Ó fi ẹ̀mí àìmọ́, ó fi ta lọ́rẹ, ó fi ẹ̀mí tí ò fògo fọlọ́run, ó fi ta lọ́rẹ láti lè máa bá ìrìn àjò rẹ̀ jẹ́, láti lè mú ìrìn àjò rẹ̀ sọ di asán, láti lè jẹ́ kó máa ṣèdánwò lọ́dọọdún kó sì máa fail. Lọ́wọ́lọ́wọ́, ní orúkọ Jésù, Olúwa fi kú òjijì bẹ́ẹ̀ wò. Bàbá, bàbá, ó yá fi kú òjijì bẹ́ẹ̀ wò lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Mọ́mọ́, ọkàn yóò balẹ̀. Daddy mi, ọkàn yóò balẹ̀. Ẹ já sọ fún Ọlọ́run, ẹ já sọ fún Ọlọ́run. Àtúpọ̀ orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Ọlọ́run májẹ̀mú o, gbogbo ẹ̀ tó ní tọmọ mi bá kàwé kàwé kàwé, ipò ẹ̀yìn ni ó wà, wípé àníṣe ọmọ òní kẹ́mi, lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù Kristi, Ọlọ́run dá lẹ́jọ́ ikú òjijì. Ó yẹ gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Gbogbo ẹni tó ní tọmọ mi bá ṣiṣẹ́ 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 tàbí ó kàwé kàwé, kò ní ní ìsinmi, Wípé kò ní ní iṣẹ́ gidi lọ́wọ́ lónìí, ní oṣù, lọ́sẹ̀, ní orúkọ Jésù, Olúwa já ayé rẹ̀ gbà kúrò lọ́wọ́ rẹ̀. Bàbá, bàbá ò, ní orúkọ Jésù, Olúwa bu ìfọ́jú lù ú. Gbogbo tó fi sábà lórí ọmọ yẹn, lórúkọ Jésù, ti gbèrè tìjú. Bẹ́ẹ̀ ni yóò rè. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ó yẹ jẹ́ àgbàdúrà yìí. Ẹ̀mí tí wọn ò sáré rẹ̀ kiri ṣùgbọ́n tó sáré mi kiri, tó ní ọlẹ́ ayò ní sọ ní inú mi, gbogbo ẹ̀mí tí wọn ò sáré rẹ̀ kiri tó sáré mi kiri, tó nínú mi ò ní yẹ fún ẹ̀mí ò ní yẹ fún ọmọ, lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù, Olúwa fi ohun tó tọ́ sí ayé rẹ̀, ó yá fi bí ayé rẹ̀ wọ́n jẹ. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Gbogbo ẹ tó lọ́mọ ò ní yẹ nínú yín, tó nínú yín ò ní yẹ fún yín, ẹ̀yin ò ní jẹ fún ọmọ. Daddy, mummy, brother, sister, lórúkọ Jésù Kristi, Ọlọ́run májẹ̀mú, ohun tó tọ́ sí, ó yá fi sínú ayé rẹ̀. Ọlọ́run bá ń gbéṣẹ́ tí ò ní lè yanjú lé lọ́wọ́, gbogbo tí ó ṣe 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 tí ò ní nísinmi, Olúwa kó gbélé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mummy, bí ẹ ṣe ń ṣe àmín yẹn, lórúkọ Jésù, ọwọ́ àmì Ọlọ́run yóò sì wá sí ara yín. Mummy, bí ẹ ṣe ń ṣe àmín yẹn, lórúkọ Jésù Kristi, ọwọ́ àmì Ọlọ́run, mo ní kó wá sí ara yín. Àmì Ọlọ́run tí wọ́n fi mọ̀ pé yes, ẹ gbóhùn ẹ̀bẹ̀ Ọlọ́run, Ọlọ́run sì gbóhùn ẹ̀bẹ̀ yín lónìí, torí pé ẹ nàpá àdúrà yín síwájú Ọlọ́run, Ọlọ́run dẹ̀ gbóhùn ẹ̀bẹ̀ yín. Mummy, lọ́sẹ̀, lórúkọ Jésù Kristi, àmì Ọlọ́run tí wọ́n fi mọ̀ pé Ọlọ́run gbẹ̀bẹ̀ yín, lórúkọ Jésù, yá kó hàn nínú ayé yín. Mummy, lórúkọ Jésù, kọ́dún kó tó parí, a ó kì í kú oríire ńlá. Èyí tẹ́ ń béèrè fún àti èyí tẹ́ ń béèrè fún, èyí tẹ́ ti kànlẹ̀kùn lọ́dún tó ti pẹ́, láti gbèwé, láti ìgbà tó yẹ kó ẹ ti rí ògo náà lò lọ́wọ́lọ́wọ́, ìrànlọ́wọ́ ńlá ó yá kó dìde fún yín. Mummy, daddy, ìrànlọ́wọ́ ńlá yóò dìde fún yín. Ìrànlọ́wọ́ ńlá tẹ́ ẹ fọkàn sí, èyí tẹ́ ẹ béèrè fún lónìí, ní orúkọ Jésù, Olúwa kó gbà á fún yín. Daddy, mummy, bí ẹ ṣe ń wọlé tẹ̀ ń wò yẹn, lórúkọ Jésù, ìrànlọ́wọ́ ńlá tó tó jẹ, ìrànlọ́wọ́ ńlá tó tó lò, ìrànlọ́wọ́ ńlá tí gbogbo èèyàn mọ̀ pé yes, ògo Ọlọ́run ti dé sí inú ayé yín lọ́sẹ̀, lóṣì, lọ́sẹ̀, ní orúkọ Jésù, yá kó wọ inú ayé yín lọ. Mummy, daddy, lórúkọ Jésù, kó tẹ ayé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ tún gbàdúrà yìí. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀mí tó pèrè ní kùkùté ìdílé, ṣàmọ́ kò sẹ́ni tó lè ru epo lórí, kódà kó sí ẹyin crate, tó lè ru crate ẹyin lórí kó wá fẹsẹ̀ sákùkùté, túláàsì ní òfin rí hóró kan mú nínú gbogbo crate. Bó jẹ́ crate 10, gbogbo ẹ̀ ní yóò ṣe kíni, yóò bàjẹ́. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, gbogbo kùkùté tó pèrè ní kùkùté ìran, kùkùté ìdílé, ṣùgbọ́n tó yẹ pé ọmọ ológo ló máa ṣe kíni, ló máa fi ayé rẹ̀ bọ́ abẹ́ kùkùté pé kò ní rọ́nà lọ, Ọlọ́run májẹ̀mú o, iná ọ̀run kó dàpọ̀ máa rà, ó yá kó sọlù kùkùté. Gbogbo ọmọ ológo tó dì mọ́bẹ̀, lórúkọ Jésù, Olúwa kó fa ayé wọn jáde, kó fi lé wọn lọ́wọ́. Ìgbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Gbogbo ẹnikẹ́ni ọ̀kankan tó pẹ̀rẹ̀ ní kùkùté ìran, kùkùté ìdílé, tó mú gbogbo ayé ọmọ ológo, tó rò ó pé wọn ò ní fojú sí kùkùté yẹn lára, ó kú ti pẹ́ tó ti ń bẹ lójúde ìta. Ẹ̀mí mímọ́ o, iná ọ̀run o, ó yá dọ̀pọ̀ máa rà ní wákàtí ọ̀wọ̀ yìí. Gbogbo tí ṣe ọmọ ológo tí ọ̀tá tó mú ìṣẹ̀dá wọn bọ́ abẹ́ kùkùté náà, ó yá iná ọ̀run kó dàpọ̀ máa rà, ó yá kó kán lù ú, ó yá fa ayé àwọn ọmọ ológo jáde. Bàbá, bàbá, kó fi lé wọn lọ́wọ́. Mummy, daddy, lórúkọ Jésù, ẹ̀rọ náà lọ. Gbogbo ayé yín, níbi ni wọ́n fi pamọ́ sí? Talẹ́ tó ń bẹ lọ́wọ́ rẹ̀, talẹ́ tó ń lò ó? Mummy, daddy, lórúkọ Jésù Kristi, Olúwa gba ayé yín lé yín lọ́wọ́. Daddy mi, Olúwa gba ayé yín lọ́wọ́. Mummy mi, Olúwa gba ayé yín lọ́wọ́. Mummy mi, olórúkọ Jésù, Abíọ́dún, lórúkọ Jésù, Olúwa fi ayé yín kàn yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹjá tún sọ fún Ọlọ́run, ẹ̀mí mímọ́ o, Ọlọ́run o, Daniel Damson, ok, Abíọ́dún, lórúkọ Jésù Kristi, Ọlọ́run májẹ̀mú ó fi ayé yín lé yín lọ́wọ́. Ògo tó yẹ fún ayé yín, èyí tẹ́ ẹ ti ń béèrè ní ibi iṣẹ́ àti ní ojú ọ̀nà yín yẹn, lórúkọ Jésù, Olúwa gbà á fún yín. Gbogbo ọmọ ológo tí ń bẹ nínú ìran èyí tí wọ́n ní wọn ò ní rọ́nà lọ yẹn, daddy, mummy, Olúwa ti já ayé yín gbà kúrò lọ́wọ́ wọn. Ah, daddy, Olúwa já ayé yín gbà kúrò lọ́wọ́ wọn. Abíọ́dún, lórúkọ Jésù, kẹrí ọ̀nà lọ. Bàbá, bàbá, ó yá kó fà yín lọ́wọ́ sókè. Ọlọ́run lágbára láti connect mọ́ olóore aláàánú ńlá èyí tí ó ràn ayé yín lọ́wọ́ tí ìsun omi yín ò fi ní tán lọ́sẹ̀. Lórúkọ Jésù, Olúwa ṣàwárí ẹ̀ fún yín. Mummy, daddy, ẹ̀ ṣàmín lórúkọ Jésù Kristi. Ọlọ́run lè lu ẹnìkan láti lè tó ayé yín pọ̀ mọ́, láti lè ran ayé yín lọ́wọ́, láti lè mú ayé yín sókè, láti lè mú ìsun omi lọ síbi ìsun tí kì í tán mọ́.
Lórúkọ Jésù, Olúwa ṣàwárí ẹ̀ fún yín. Daddy, mummy, lórúkọ Jésù, Olúwa ṣàwárí ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ṣé ẹ mọ̀ pé nǹkan kan yẹ tó ti ṣe kíni tó yẹ kó ti tẹ̀ yín lọ́wọ́, ṣùgbọ́n kíni ọ̀tá ọ̀fẹ́ jọ́ tẹ̀ yín lọ́wọ́? Ẹja sọ fún Ọlọ́run, ẹ̀mí ìgbéga ètí ó bàlẹ̀ ayé mi, tí gbogbo èèyàn mọ̀ pé yes, ayé mi ti sún síwájú, tí gbogbo èèyàn mọ̀ pé yes, ayé mi ti yàtọ̀, tí gbogbo èèyàn mọ̀ pé ayé mi ti sún síwájú, ó ti yàtọ̀ sí fún àṣálẹ̀, ó ti bọ́ sí ìgbéga ńlá lọ́sẹ̀, ní orúkọ Jésù, ó yá fi lé yín lọ́wọ́. Bàbá, bàbá, ó yá kó fi lé yín lọ́wọ́ ìgbéga ńlá tí gbogbo èèyàn mọ̀ pé yes, Ọlọ́run bẹ̀ nínú ayé yín, Ọlọ́run ń dáhùn, ó sì ṣe kíni, ó fa ògo tuntun jáde nínú ayé yín, ó mú yín já gbangba, kò fẹ́ bí pa yín mọ́, ẹ ò ráre, ẹ ò jìyà mọ́. Lọ́sẹ̀ lórúkọ Jésù, Olúwa kó connect yín pọ̀. Olóríire kan èyí tó ju ẹgbẹgbẹ̀rún ènìyàn lọ, àwọn oore tí ò ní ìgbìmọ̀, tí ò ní committee, tí ń bẹ lọ́wọ́ olóore aláàánú yín, mummy, daddy, lórúkọ Jésù, Olúwa gbà fún yín. Ẹ ṣàmì, ẹ ṣàmì, Olúwa gbà á lé yín lọ́wọ́. Daddy, lórúkọ Jésù, oore ńlá ètò tó mú yẹn gà, ètò tó sinmi lẹ́, ètò tó fẹ̀yìntì, lórúkọ Jésù, Olúwa gbà á fún yín. Mummy, daddy, ẹ ṣàmì, ẹ ṣàmì, Olúwa gbà á lé yín lọ́wọ́. Lórúkọ Jésù, Olúwa ṣàwárí ayé yín. Níbo ni ọ̀tá fi pamọ́ sí? Níbo ni èṣù fi pamọ́ sí? Níbo ni èèyàn bí fi pamọ́ sí? Lọ́sẹ̀ ní orúkọ Jésù, Olúwa ti já ayé yín gbà kúrò lọ́wọ́ wọn. Wọ́n fẹ́ wọn kọ̀, ní orúkọ Jésù, Olúwa fọ̀ sí lórí àwọn ọ̀tá yín ni. Bó ti wù kí wọ́n pọ̀ tó, Olúwa yóò fọ̀ sí yín lé wọn lórí, nítorí pé kò sí tí wọ́n lè ṣe. Lórúkọ Jésù, Olúwa gbé yín lọ́wọ́ sókè. Olúwa mú yín já gbangba. Ebi ò tún pa yín mọ́. Daddy, ebi ò ní pa yín mọ́. Iṣẹ́ yín ò ní sùn mọ́. Bẹ́ẹ̀ yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ tó gbàdúrà yìí. Ẹ má bínú. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ẹ̀mí mímọ́ o, Ọlọ́run májẹ̀mú o, àwọn oore tí mo ti ṣe sẹ́yìn sẹ́yìn, àìmọye èèyàn lẹ ti ràn lọ́wọ́ sà, àìmọye èèyàn lẹ ti ràn lọ́wọ́ mà, àìmọye èèyàn lẹ ti ṣe fún, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn ò rántí yín mọ́. Oore tẹ́ ẹ ṣe fún wọn ó tó kẹ́ ẹ gbà lásìkò yìí. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Ọlọ́run, ọdún yìí ò gbọdọ̀ bọ́ mọ́ mi lọ́wọ́. Gbogbo àwọn tí mo ti ràn lọ́wọ́, tí mo ṣe lóore, gbogbo ibi kókó wù tí wọ́n lè wà, kó kúrò nílùú aláwọ̀ dúdú, kó lọ sí ìlú aláwọ̀ funfun, Ọlọ́run májẹ̀mú, yá mú àwòrán mi lọ sọ mọ́ wọn ní ìgbáyà. Bàbá, sọ àwòrán mi mọ́ wọn ní ìgbáyà. Oore tí mo ṣe fún wọn, yá gbà á fún mi lọ́wọ́ wọn padà. Ọlọ́run, jẹ́ wọ́n rántí mi, jẹ́ wọ́n ṣe lóore. Oore tí ò ní tán láíláí, ó yá gbà á fún mi lọ́wọ́ tiwọn náà, nítorí àìmọye èèyàn lẹ́yìn náà ti ṣe lóore nígbà tí ò sí ní ti jíjẹ, ní ti mímu, bóyá ní taṣọ wíwọ̀ ní, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn ò rántí mọ́. Ẹ jẹ́ á sọ fọlọ́run, ẹ̀mí mọ́ ò, níbo ló lóore tẹ̀mí náà ti ṣoore fún wa, ṣùgbọ́n tí ò rántí mi, tí ò béèrè mi wò mọ́? Ọlọ́run, ó yá lọ fàwòrán mi hàn. Bí bá mo mi ti ń jẹ, tó sùn níbi iṣẹ́ lọ́nà tó ń lọ, ó yá àwòrán mi dà, ó yá gbé légbáyà rẹ̀, ó yá bá mi sọ́pọ̀ mọ́ igbáyà rẹ̀, ó yá kó rántí mi, kó ṣe mí lóore. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Olóore aláàánú tí mo ti ṣe lóore, èyí tí mo ti ràn lọ́wọ́, tí mo ti fà lọ́wọ́ sókè, tí mo ti ṣoore fún nígbà tó náà nídìí rẹ̀, ṣùgbọ́n kò rántí mi mọ́. Ọ̀tá dí létí, èṣù dí létí, ìyàwó rẹ̀ dí létí, ọkọ rẹ̀ dí létí, kò rántí mi mọ́. Àwọn ọmọ rẹ̀ dí létí, kò rántí mi mọ́. Lọ́sàn-án lórúkọ Jésù Kristi, bàbá o, ó yá lọ fàwòrán mi hàn. Kò gbọ́dọ̀ ní ìsinmi. Oore tèmi náà tó wà ní ìkàwọ́ rẹ̀, ó yá gbà fún mi. Bàbá, gbà fún mi. Ọmọ, gbà fún mi. Mummy, daddy, lórúkọ Jésù, Olúwa yóò gbòòrò yín lé yín lọ́wọ́. Lórúkọ Jésù, Olúwa yóò gbẹ̀tọ́ yín lé yín lọ́wọ́. Lọ́sẹ̀ yìí, lóṣù, lọ́sẹ̀, ní orúkọ Jésù, lọ́rùn, ní orúkọ Jésù, yóò rántí, yóò ṣe yín lóore. Bàbá, bàbá, Olúwa ṣe bẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ já sọ fún Ọlọ́run, Ọlọ́run o, gbogbo kòtò kòtò yẹn nínú ayé mi, gbogbo kòtò kòtò, gbogbo kòtò kòká nínú ayé mi, ó yá bá mi di ní wákàtí ọ̀wọ̀ yẹn. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Gbogbo ogun kòtò kòtò, gbogbo ogun kòtò kòká nínú ayé yín yẹn, ó ti tó gẹ́. Ó yá fòpèsè. Bàbá fòpèsè, ọmọ fòpèsè, ẹ̀mí mọ́ fòpèsè. Gbogbo kòtò àṣírí àti àgbàná yẹn, lórúkọ Jésù, Ọlọ́run máa kún. Lórúkọ Jésù, ẹ ò tún bá àgbàná ṣiṣẹ́ mọ́, àgbàná ò tún wọ iṣẹ́ yín mọ́. Gbogbo ogun tí ṣe ogun àgbàná àti ìfòró àti ìdààmú, gbogbo ogun ká pa owó, gbogbo ogun ká gba owó, gbogbo ogun ká fẹ́ gba owó níbi kan tàbí ká fẹ́ gba iṣẹ́ níbi kan tí àwọn ẹ̀mí kan tuntun lọ tẹ́lẹ̀ níbi tí a ti fẹ́ gba iṣẹ́ yẹn, tí wọ́n máa sọ pé ẹ mọ́ gbé fún, kò sí ní tó fẹ́ ṣe. Gbogbo ẹ̀mí alátakò, gbogbo ẹ̀mí elénìní, lórúkọ Jésù, ó yá ṣíwọ́sẹ́. Daddy, mummy, lórúkọ Jésù, gbogbo ẹ̀mí aláyànlé alátakò yẹn nínú ayé yín, lórí iṣẹ́ yín, lójú ọ̀nà yín, lórúkọ Jésù, ó yá kí wọ́n ṣíwọ́ṣẹ́, ó yá ṣíwọ́ṣẹ́, ó yá ṣíwọ́ṣẹ́, ó yá ṣíwọ́ṣẹ́. Gbogbo ogun alátakò, gbogbo ogun ẹlẹ́nìlẹ́, gbogbo ogun aláyànlé ní orúkọ Jésù. Kí ló ń jẹ́ ogun ẹlẹ́nìlẹ́? Kí ló ń jẹ́ aláyànlé? Lórúkọ Jésù, ó yá ṣíwọ́ṣẹ́. Gbogbo ogun wàhálà, gbogbo ogun ìdààmú, gbogbo ogun ẹ̀mí òkùnkùn tó pèrè ní ẹ̀mí ẹ̀mọ́ nínú ìrìn àjò ayé yín, tó wá dàbí ogun tí ilẹ̀ mọ́yàn lẹ́rùn bí ifo, lórúkọ Jésù, ó yá kó síwọ́ṣẹ́ nínú ayé yín, ó yá kó síwọ́ṣẹ́ lórí iṣẹ́ yín, ó yá kó síwọ́ṣẹ́. Bẹ́ẹ̀ ni yọ̀rẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ṣé ẹ mọ̀ pé àwọn ẹ̀mí kan wà, ẹ̀mí súsú ni, tó jẹ́ pé nígbà tí olóore bá ti rí wa tó lòun ṣe wá lóore, àwọn ẹ̀mí yóò lọ bẹ̀, wọ́n kàn fún ẹni ìrẹ̀wẹ̀sì ni. Tó bá ti fún ní ìrẹ̀wẹ̀sì, ẹ wo, tó bá ti di ẹ sọ pé mi ò sí lẹ́jàre, mi ì tiẹ̀ fẹ́ rí. Ẹ̀mí àìmọ́ gidi ni. Ẹni tó bá wà ní ìrìn àjò rẹ̀, kódà ọlọ́mọdé jẹ tó rí ni, torí kò ní jẹ tó wù ú, nítorí ní yóò máa jẹ. Ẹ sọ fún Ọlọ́run, èmi ò fẹ́ jẹun tí mo rí mọ́. Ohun tó wù ẹ̀mí mi jẹ, Ọlọ́run ò fi dẹ̀ mí lọ́rùn, fi ilé ayé mi rọ̀ mí lọ́rùn. Ó yá, tó wù mí jẹ ni ó máa pèsè fún mi. Má jẹ jẹ tí n bá rí mọ́. Ọmọ ọmọ ni ẹ ṣá, ẹgbẹ́ yẹn bá ti fi pọ̀nmọ́ kan jẹ, ibi kẹ́yìn ti jẹ kó yọ ni. Ibi ẹlòmíì ti ń gbé odidi chíkì síwájú. Ọlọ́run ò fi ilé ayé mi rọ̀ mí lọ́rùn. Mi ò fẹ́ kòtò kò ká, mi ò fọ́gun management lórí inú ayé mi mọ́. Ó yá, mú ogun management kúrò ní ojú ọ̀nà mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Gbogbo ogun management, gbogbo ogun management yẹn lórúkọ Jésù, daddy, mummy, brother, sister, daddy Abíọ́dún, lórúkọ Jésù, ẹ̀ tún gbúrò rẹ̀ mọ́. Mummy mi Adé Ọláyẹmí, lórúkọ Jésù, ẹ̀ tún gbúrò rẹ̀ mọ́. Mummy mi Ẹ̀gbọ́n Olúwa Odùwọlé, lórúkọ Jésù, ẹ̀ tún gbúrò rẹ̀ mọ́. Kí ló jẹ́ ogun management? Ọmọ Ọlọ́run kì í management, ó máa ṣe ohun tó wù nínú ọlá ńlá ni. Lórúkọ Jésù, ẹ bá mọ Ọlọ́run, ó máa dán ni. Lórúkọ Jésù, gbogbo ọwọ́ ibi tí ọ̀tá fi ní òun ọmọ ròjò ìbànújẹ́ sí ojú ọ̀nà yín wípé ká ẹ mọ́ management yẹn lọ́sẹ̀ lóṣù lọ́sẹ̀, lórúkọ Jésù, ẹ ò tún gbúrò rẹ̀ mọ́. Gbogbo ọwọ́ ibi yẹn, lórúkọ Jésù, ló wá dá padà lé wọn lórí. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ tún sọ fún Ọlọ́run, ẹ jẹ́ lọ sáré gbàdúrà ẹ̀ka tó bọ́ sínú ìpele míì. Ṣe rí àwọn ẹ̀mí kan wà, ẹ̀mí alátakò ni wọ́n ń pè wọ́n. Bẹ́ẹ̀ ni alátakò bá ti wà nínú ìrìn àjò ènìyàn, ó máa ń mú ilé ayé sú èèyàn. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń pè ní ogun alátakò. Alátakò yà sí elénìní. Elénìní máa ń dàbí pé yóò máa bá yín sọ̀rọ̀, tó bá ti rí pé ẹ ti dé báyìí, yóò tún sọ̀rọ̀ mìíràn. Elénìní nù. Elénìní tó bá sì ti wà ní ìrìn àjò èèyàn, èèyàn ò ní sún síwájú. Bí èèyàn bá ti fẹ́ síwájú, tó bá ti tún gbọ́ báyìí, yóò tún mọ wọ́nà ìfàsẹ́yìn ni. Ṣùgbọ́n alátakò yóò dúró báyìí, yóò ti takò yẹn. Kódà ó fẹ́ẹ̀ lè sìyàn dé tọlọ́pàá pé àníṣe òun ló ṣe é. Kò wá kọ̀ kó wá ṣe tán, kó wá ní ẹ̀yìn kù ẹ̀ nígbà bá fara sí kó bí ọjọ́ mélòó, kò sí tó fẹ́ ṣe fún mi mọ́. Ẹ jẹ́ sọ fọlọ́run, àwọn ẹ̀mí yẹn ń bẹnu ayé yìí ó. Gbogbo ẹ̀mí alátakò lórí ìṣelógo ńlá nínú ìrìn àjò ayé mi, tó nílé ayé mi, òun ò ní fi rọ̀ mí lọ́rùn gbé, òun ò ní fi jẹ́ ṣe kí ni tẹ́ mi lọ́rùn láti lè ṣe bó ṣe jẹ́, ní orúkọ Jésù. Ọlọ́run o, ọba tó kọ ìlà ọwọ́ mi, ó yá ṣàtúnṣe, ó yá tún ìlà ọwọ́ mi kọ, tún ayé mi kọ, tún ìtàn ayé mi kọ ní wákàtí òwò. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù Kristi. Bàbá o, ó yá kó tún ìtàn ayé yín kọ lọ́sẹ̀ lóṣù lọ́sẹ̀ lórúkọ Jésù. Olúwa kó tún ìtàn ayé yín kọ. Gbogbo ohun tó sọnù, gbogbo ohun tó ṣògo nínú ohun rere nínú ayé yín, ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú, ó yá, gbogbo ohun tó sọnù yẹn lórúkọ Jésù, ṣùgbọ́n tó jẹ́ wọn ológo lórí ìrìn àjò ayé yín, bàbá bàbá, ó yá ṣàwárí ẹ̀, ọmọ ṣàwárí ẹ̀, ẹ̀mọ́ ṣàwárí ẹ̀ lọ́sẹ̀ lórúkọ Jésù. Olúwa kó ṣàwárí ògo yín fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Daddy mi, lórúkọ Jésù, Olúwa yóò ṣàwárí ohun tó sọnù nínú ayé yín. Gbogbo ohun tẹ́ ẹ lérò yẹn, tẹ́ ẹ rò pé kò lè ṣeé ṣe, mummy mi Ọláyẹmí Adébọ̀wálé, gbogbo tí ọ̀tá rò pé àwọn ti gbà lọ yẹn, irọ́ ni wọ́n pa. Àwọn kí wọ́n ní ìpín yín, àwọn kí wọ́n ṣẹ̀dá yín. Nígbà tí ẹ̀hún ìyá àti bàbá sun yín wò sí níbẹ̀, nígbà tí Ọlọ́run ṣẹ̀dá yín wò sí níbẹ̀. Mummy mi, lórúkọ Jésù Kristi, daddy, ohun tó yẹ yín ayé yín yẹn tí ọ̀tá rò pé òun ti bàjẹ́, Ọlọ́run ò lè bà iṣẹ́ rẹ̀ jẹ́. Iṣẹ́ Ọlọ́run ni yín. Lórúkọ Jésù, ayé yín ò ní bàjẹ́. Gbogbo tí wọ́n rò pé àwọn ti gbà lọ yẹn, Ọlọ́run á dá padà fún ní ìlọ́po ìlọ́po. Ẹ ní ìgbàgbọ́ pé àdúrà yín ti gbà ní ọ̀sán yìí. Ẹ ní ìgbàgbọ́ pé ẹ ti rí.
ọwọ́ Ọlọ́run, torí ọwọ́ Ọlọ́run ní fani lọ́wọ́ sókè, ní mú ní já gbangba. Mo ní yóò àtàṣì yín pẹ̀lú àwọn olóríire ètí ọ̀ràn ayé yín lọ́wọ́, tó yẹ pé ohun tó yẹ ayé yín yẹn tí yóò fún ayé yín, Ọlọ́run májẹ̀mú yá kó so yín pọ̀ mọ́ wọn. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ já sọ fún Ọlọ́run, ọmọ ológo ni mí. Ẹ̀yin ẹ sọ pé ọmọ ológo ni mí, ó yẹ kúrò ní ojú ọ̀nà mi. Ọmọ ológo ni mí, ó yẹ mo fẹ́ lọ síbi gíga. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Ọmọ ológo ni yín, ẹ fẹ́ lọ síbi gíga, lórúkọ Jésù, Olúwa kó mú yín débẹ̀. Bàbá, bàbá, ó yá kó mú yín débẹ̀. Ọmọ ológo ni yín, ẹ fẹ́ lọ sí ibi gíga lọ́sẹ̀, lóṣù, lọ́sẹ̀, ní orúkọ Jésù, Olúwa kó mú yín débẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín. Ọlọ́run ẹ̀mí mọ́ ọba tó pọ̀ ní ipá àti agbára, di orí yín mú. Orí mi, dìde, dìde, jà fún mi. Ẹlẹ́dàá mi, dìde, dìde, jà fún mi. Ogun tí mò ń dájà yìí ti tó gẹ́. Orí mi, dìde, dìde, jà fún mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ẹ di orí yín mú mà, ẹ di orí yín mú sà. Orí yín kò dìde, dìde kó jà fún yín. Ìyà yìí ti tó gẹ́, ìdààmú àti ìfòòró yìí ti tó gẹ́. Lọ́sàn-án, lóṣù, lórúkọ Jésù, Olúwa kó dìde fún yín. Ó yá, jà fún mi, jà fún yín, jà fún mi, jà fún mi, jà fún mi, jà fún mi. Oorun tó sùn ti tó gẹ́. Orí mi, dìde, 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 dìde. Ẹ sọ pé kórìí yín dìde kó jà fún yín. Oorun tó sùn ti tó, ó ti tó gẹ́. Ó yá dìde, ó yá dìde, ó yá dìde. Ó yá jà lọ sílé bàbá mi, ó yá jà lọ sílé ìyá mi, ó yá jà lọ sí ilé ọkọ mi, ó yá jà lọ sí ilé ìyàwó mi. Gbogbo ẹnikẹ́ni tó ní wọn ò ní ráyè mi lò, ó yá, orí mi, dìde, dìde, jà fún mi. Ó yá, kọlù wọ́n, dìgbò lù wọ́n lórúkọ Jésù. Olúwa yóò gbà yín, orí yín yóò dìde, yóò jà fún yín lọ́sàn-án yìí. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Daddy, mummy, lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run ti ràn lọ́wọ́, ti fẹ́ lọ́wọ́ sókè, èyí tí mú yàn já gbangba, tí mú yàn kò ní asálẹ̀, lórúkọ Jésù, ó yá kó wọ inú ayé yín lọ. Daddy, mummy, ó yá kó wọ inú ayé yín lọ. Ọwọ́ Ọlọ́run yẹn, lórúkọ Jésù Kristi, ó yá kó ràn ayé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn tó ń ṣiṣẹ́ ọwọ́, oníṣẹ́ ọwọ́ ni mí, iṣẹ́ ọwọ́ mi rèé. Ó yẹ mú kan nínú irinṣẹ́ yín yẹn, ó yẹ mú lọ́wọ́. Irinṣẹ́ yín tẹ́ mọ̀ pé fi ń jẹun, ó yẹ mú lọ́wọ́. Ẹ̀rí èmi náà ti gbé Bíbélì mi. Ẹ já sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, irinṣẹ́ mi rèé. Ọlọ́run gbà mí, má jẹ́ kí irinṣẹ́ mi kó dojú ìjà kọ mí. Má jẹ́ iṣẹ́ láṣẹ bọ́ sí ọgbà ẹ̀wọ̀n, má jẹ́ iṣẹ́ láṣẹ bọ́ sí ilé ẹjọ́. Gbogbo ìdààmú, ìfòòró èyí tí ó lé lóhùn ọyọ lórí iṣẹ́ mi, èyí tí ayé mọ̀ mí wọ̀nyí, èyí tí ìpè rẹ̀ ń bẹ lórí mi, lórúkọ Jésù, Ọlọ́run ò, má jẹ́ ó rán mi ní ẹ̀wọ̀n, má jẹ́ ó rán mi ní ibi tí ẹlẹ́dàá mi ò fẹ́, má jẹ́ kí orí mi kó tì mí lọ. Ọlọ́run ò, irinṣẹ́ ọwọ́ mi rèé, má jẹ́ ó dojú ìjà kọ mí. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Ọlọ́run májẹ̀mú o, irinṣẹ́ wa rèé. Ọlọ́run májẹ̀mú, ọyá, má jẹ́ ó dojú ìjà kọ mí. Má jẹ́ kórì mi dàrú, má jẹ́ ká, má jẹ́ kórì mi burú, má jẹ́ ká, má jẹ́ kórì àwọn ọmọ mi burú, má jẹ́ ká, má jẹ́ orí ọmọ ọmọ mi ó burú. Ẹlẹ́dàá gbà mí, bàbá dìde, ó yá jà fún mi. Ọlọ́run wọ́n sì Orímọládé, ó yá jà fún mi. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn tó ń tajà, tó ń tà, ọlọ́jà ni mí, ẹja ọwọ́ wa sókè. Ọwọ́ wa tá a fi ń gbowó yẹn, bọ́jọ́ wà láfíà lẹ́ bá máa ń lò débi pé èèyàn lè lọ́wọ́ àlàáfíà láti fi gbowó lọ́wọ́ àwọn tó fẹ́ rajà lọ́wọ́ rẹ̀. Ẹja sọ fún Ọlọ́run, daddy, àdúrà yín ti gbàsà lórúkọ Jésù. Àdúrà yín ti gbà torí ẹ̀rọ wọ Ọlọ́run. Ẹja nawọ́ wa sókè pẹ̀lú ọwọ́ tá a fi ń gbowó lọ́wọ́ àwọn ènìyàn. Ẹja sọ fún Ọlọ́run, ẹ̀mí mímọ́ gbà mí. Ọlọ́run o, jẹ́ fọwọ́ mi gbowó ńlá kóṣù tó parí, kọ́dún kó tó parí. Jẹ́ fọwọ́ mi gbowó ńlá kí n sì ríbi ná sí níbi ohun rere èyí tó wù mí nínú ayé mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Olúwa o, kẹ́ fọwọ́ yín gbòòrè ńlá, kẹ́ fọwọ́ yín gbànú ńlá, kẹ́ fọwọ́ yín gba oore tó yín yẹ ayé yín. Iṣẹ́ tọ́lọ́run ti parí, iṣẹ́ ọwọ́ yín yẹn, lórúkọ Jésù, ó yá kó ṣàwárí ẹ̀fọ́ yín. Iṣẹ́ tọ́lọ́run ti parí tí ò ní mú wàhálà wá, tí ò ní gbé yín lọ ilé ẹjọ́, tí ò ní gbé lọ sí station, lórúkọ Jésù, ó yá kó wọ wíwọ ọwọ́ yín, kẹ́ fọwọ́ yín gbòòrè ńlá. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àwọn tó jẹ́ pé phone call làwọn máa ń lò, èèyàn ó pè wá ní wípé, "Daddy, mo fẹ́ gbéṣẹ́ báyìí fún yín, níbo lẹ wà?" Lórúkọ Jésù Kristi, mo fẹ́ gbéṣẹ́ fún yín. Ọlọ́run májẹ̀mú yóò wà pẹ̀lú yín.
Mò ń bọ̀ ní ìsinsìnyí. Ẹ send nọ́mbà yín tàbí ẹ send account yín. Ẹ jẹ́ sọ fọlọ́run, Ọlọ́run gbà mí, mo fẹ́ gba phone call ayọ̀ kọ́dún kó tó parí. Mo fẹ́ kẹ́nìyàn pàtàkì kó pè mí. Iṣẹ́ tọ́lọ́run ti parí, kólúwa kó gbé wá, tí ò ní ná mi wàhálà, tí ò ní ná mi lóògùn. Ọlọ́run májẹ̀mú, yá phone call ayọ̀ mo fẹ́ gbà kọ́dún kó tó parí. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Phone call ayọ̀ lórúkọ Jésù kí wọ́n fi pè yín. Ẹ̀mí náà lórúkọ Jésù, mo fẹ́ gba phone call ayọ̀ níbi tí mo léwédé, tí mo ta gbòǹgbòdé, lórí ọmọ, lórí iṣẹ́, láti lu aláwọ̀ dúdú lọ aláwọ̀ funfun lọ́hùn. Ní orúkọ Jésù, mo fẹ́ gba phone call ayọ̀. Ó yẹ fi phone call ayọ̀ pè mí. Ó yẹ pè mí fóun tó dájú. Ó yẹ pè mí fóun rere, òun iṣẹ́ tí Ọlọ́run ti parí. Bàbá o, jẹ́ kí wọ́n fi pè mí. Wọ́n fẹ́ gba phone call ayọ̀. Ẹ gba phone call ayọ̀. Daddy, mo lẹ́ gba phone call ayọ̀. Mummy, mo lẹ́ máa gba phone call ayọ̀. Phone call ayọ̀ tí wọ́n fi pè yín ní iṣẹ́ tó ti parí, tí ọkàn yóò balẹ̀. Daddy, mummy, lórúkọ Jésù, kí wọ́n fi pè yín. Bẹ́ẹ̀ ni yóò rè. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Olúwa kó fi àṣẹ dá wa lóhùn lórí gbogbo ìbéèrè wa. Bí ẹ ṣe ń ṣe àmì yẹn ní orúkọ Jésù, àmì Ọlọ́run kó hàn ní ara yín. Tó tí àmì Ọlọ́run bá ti hàn lára ènìyàn, gbogbo téèyàn bá ṣe á máa jẹ́ déédéé ni. Kódà bó ṣe nǹkan kékeré báyìí, yóò máa já sọpẹ́ fún ni. Daddy, mummy, àmì Ọlọ́run ó yá kó wọ ara yín lọ lórúkọ Jésù. Ẹ rí ọwọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn tó ń ṣe àìsàn, wọn ló ní irú àìsàn ni wọ́n gbá sọ́dọ̀ Jésù. Síbẹ̀síbẹ̀ gbogbo wọn ṣe kíni? Wọ́n fi ayọ̀ lọ sí ilé wọn. Ó yẹ jẹ́ àgbàdúrà. Gbogbo orúkọ orúdò àìsàn, gbogbo oríṣiríṣi àìsàn tó wù kó wà ní ara mi, láti irun orí mi dé èékánná ẹsẹ̀ mi, Ọlọ́run ó yá bá mi tọ́ dànù kó ní ara mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Gbogbo ogun ẹ̀sán láti irun orí dé èékánná ẹsẹ̀ yín, orúkọ Jésù, Olúwa lè jáde, bàbá lè jáde, ọmọ lè jáde, ẹ̀mọ́ lè jáde. Ó yá kó bàtọ̀ jáde, ó yá kó bàtọ̀ jáde lórúkọ Jésù. Ẹ ò ní gbúrò ẹ̀sán yẹn mọ́. Bẹ́ẹ̀ ni yóò rè. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àwọn tó ní fibroid, ìjú là ń pè bẹ́ẹ̀, fibroid, ìjú, ẹ̀ẹ́dá sọ fún Ọlọ́run. Ó yẹ sọ fún Ọlọ́run, inú mi gbọ́rọ̀ Olúwa. Ẹ kọ́kọ́ sọ bẹ́ẹ̀ fún inú mi gbọ́rọ̀ Olúwa. Gbogbo ogun fibroid oṣooṣù, ọdọọdún, oṣù mẹ́ta mẹ́ta tẹ́ ẹ lọ́ yọ dànù, tẹ́ ẹ sọ operation, sọ operation, ẹ̀já sọ fún Ọlọ́run, inú mi máa ń gbàyè fún fibroid láti wà níbẹ̀ mẹ́gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Ọlọ́run o, kó má gba ẹnu yín láàyè láti jẹ́ kí fibroid kò dúró mbẹ̀ mọ́. Gbogbo ogun operation yẹn ó ti tó gẹ́ lórúkọ Jésù. Ọlá ẹni kó sọ nínú yín. Ọba tó mọ̀lẹ́ sọ nínú Anna, tó mú sọnù Sarah, lórúkọ Jésù, ọlá ẹ̀ kó sọ nínú yín. Mummy, daddy, lórúkọ Jésù Kristi, ọlá yóò sọ nínú ìyàwó yín, torí pé ẹ fò fáyọ̀ kọ́ni tó parí lórúkọ Jésù. Ọlá yóò sọ níbẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn tó ń ṣe tó ní diabetes, ìtọ̀ ṣúgà, ẹ̀já sọ fún Ọlọ́run. Ẹ̀yẹ bomi, ẹ̀yẹ bomi, ẹ̀já sọ fún Ọlọ́run. Ọlọ́run lè wò ó, ó lè wò ó, ó lè jiná láti inú. Ẹ̀já sọ fún Ọlọ́run, kí ló ń jẹ́ diabetes, kí ló ń jẹ́ ìtọ̀ ṣúgà nínú àgọ́ ara yín? Bàbá, bàbá o, ó yá ṣàwòtán wọn. Bàbá ṣàwòtán ọmọ, ọmọ ṣàwòtán yín. Gbogbo ohun tí ń jẹ́ diabetes nínú ara yín yẹn, lórúkọ Jésù, Ọlọ́run ṣàwòtẹ́ lọ́sẹ̀ lórúkọ Jésù. Gbogbo ogun egbò yẹn, ó yá máa jiná, ó yá máa gbọ́rọ̀ Ọlọ́run, ó yá máa jiná, ó yá gbọ́rọ̀ Ọlọ́run. Ogun egbò yẹn lórúkọ Jésù, ó yá kó jiná, ó yá gbọ́rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rè. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A ó mu nínú omi yẹn. Tá a bá mú tán, tàbí ká ṣe sí méjì, èyí tá a mọ̀ mọ́, ọjọ́ 3 la máa fi lómi yẹn. Èyí tá a mọ̀ mu, a mọ̀ mu. Èyí tá a ní mu yẹn, a wà pẹ̀fún sínú rẹ̀. Pẹ̀fún yẹn, ẹ wá sínú rẹ̀, ẹ máa fi fojú egbò yẹn lórúkọ Jésù. Egbò yẹn yóò jiná. Ní ẹ bá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, ó ní tá a bá ní ìgbàgbọ́, kódà kó kéré bí hóró mustadi, ó ní kó kéré bí hóró mustadi, ó ní ìgbàgbọ́ wa, a lè sọ fún òkè kó ṣìdí, yóò sì ṣìdí lórúkọ Jésù. Ìgbàgbọ́ yín yóò mú yín lára dá, yóò wò yín sàn, yóò mú àìsàn yẹn, yóò mú gbẹ lójú. Bẹ́ẹ̀ ni yóò rè. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Sáàmù tá a máa lò ní alẹ́ lẹ́nìí, a máa lọ ìwé orin Dáfídì 34:3 to 5. Ẹ jẹ́ ká kà á, ẹ jẹ́ ká kà á, lè kà á tá a bá fẹ́ kà lálẹ́. Ẹ jẹ́ ká kúnlẹ̀, ká ṣe kíni, ká kà á, ká fi bọ́ Ọlọ́run sọ̀rọ̀, ká wá sọ ohun tá a bá fẹ́ fún ìrìnàjò wa, ká sọ ohun tá a bá fẹ́ kó ṣẹlẹ̀ nínú ìrìnàjò wa. Mummy, daddy, lórúkọ Jésù, ní ìgbàgbọ́ wa yóò sì rí bẹ́ẹ̀ fún yín ní orúkọ Jésù. Ọfà ayé, ọfà èṣù ní bà yín. Ẹ jẹ́ ká gbàdúrà fún àwọn èwe.
Ọlọ́run májẹ̀mú o, ó yẹ bá ń gbàdúrà fún àwọn èwe yìí lórúkọ Jésù. Ọlẹ̀ ayọ̀ kó sọ nínú àwọn tó ń béèrè fún èwe pé kí èwe tiwọn náà kó kún àwọn tá à ń gbàdúrà fún yìí. Ọmọ ọmọ rere yóò wà lọ́wọ́ ara tẹ̀yìn náà, yóò sì kún wọn lórúkọ Jésù. Ẹ̀yin èwe, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Olúwa bá ń gbàdúrà fún yín. Olúwa kó bá mi síjú àánú wò yín. Ẹ̀yin èwe, ẹ̀mí sọnù, ẹ ò ní rẹ̀ dànù, wàhálà ìdààmú kò ní jẹ́ ti yín nílé ìyá, nílé bàbá. Olú ọmọ rẹ ó jẹ́, torí pé Ọlọ́run yóò ràn yín lọ́wọ́, yóò gbé yín lọ́wọ́ sókè. Ẹ̀mí ọgbọ́n àti òye èyí tó fún Sólómọ́nì ní dọ́ọ̀gùn wọn ní orúkọ Jésù yóò yọ̀ǹdẹ̀ fún yín tẹ́ fi ṣeré fún àwọn òbí yín. Bẹ́ẹ̀ ni yóò rè. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ohun Olúwa náà làwọn làá tí ń wá láti bí wákàtí kan tó wọ́n látẹnu yáàdù ẹ̀dá abániṣẹ́ JP láti ilé ìjọsìn ìjọsìn tèmi lẹ́ánú, tó wọ́n láti ilé iṣẹ́ ìbílẹ̀ rédíò Nàìjíríà tá à ń darapọ̀ mọ́ ilé iṣẹ́ ìbílẹ̀ rédíò tẹlifíṣàn ní ìlú UK lórúkọ Jésù. Àtẹ̀mí àti yín ní ìjọ 8, ẹjá tó pàdé lórí ètò Ohùn Olúwa bákan náà. Ó dàbọ̀, ẹ jẹ́ ká pàdé ní ìjọ 8. Ó dàbọ̀. Mo kí ẹ̀yin bàbá bàbá mi, ẹ̀yin màmá màmá mi, mo kí yín, ẹ ṣé, ẹ kú ẹ̀bẹ̀ àdúrà. Gbogbo tí ẹ gbàdúrà sí àtọwọ́ àmì lórúkọ Jésù, ó yá kó jẹ jáde lára yín. Àmì Ọlọ́run, bí ẹ ṣe ṣe àmì yẹn, àmì Ọlọ́run kó hàn ní ara yín, kẹ́ ẹ rójú rere Ọlọ́run. Ní ìjọ 8, ẹ jẹ́ ká tó pàdé. Àtẹ̀mí àti yín, àní dòkú, àní fẹ́ dòkú, wàhálà ìdààmú kò ní jẹ́ ìpín wa. Ẹ jẹ́ pàdé ní ìjọ 8. Ẹ bá mi share rẹ̀ kí àwọn èèyàn tí ò sí lé kí wọ́n lè dé bá. Ẹ bá mi share rẹ̀, share rẹ̀, share rẹ̀ ní ìgbà mẹ́sàn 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 lórúkọ Jésù. Ohun tá a fi lè ránṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́ nù, ohun tá a fi lè ránṣẹ́ ìránṣẹ́ ìyá àdúrà náà lọ́wọ́ nù. Ẹ bá mi share rẹ̀ fún gbogbo èèyàn kí wọ́n rí, kí wọ́n tẹ̀lé wa. Bí a bá ti kúrò lórí platform yìí, ẹ bá ti lọ sí ilé iṣẹ́ ìbílẹ̀ rédíò Nàìjíríà tàbí ti UK, tẹ́ bá ti click, ẹ ti rí Ohùn Olúwa. Ẹ̀yẹ click lé lórí gbogbo tá a sọ̀rọ̀ lé lórí lọ́sàn-án yìí, gbogbo ẹ̀ lẹ́ máa rí ní ìjọ 8. Àtẹ̀mí àti yín, a ò ní dòkú, wàhálà ìdààmú kò ní jẹ́ tiwa. Ní ìjọ 8, jẹ́ ká pàdé. Ó dàbọ̀.